Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
He's a perfect gentleman. He's a very nice person and all that. But to me, I would say Alesh Onilegbale is a disciplinarian. Yes. Because he is that kind of man that hold trustworthy to be something of a great priority. So based on that, he relates with people with plain heart, and aside that, he respects the elderly ones. So and if you notice, anywhere you see Alesh Onilegbale, the atmosphere is always lively. So I don't think I'll be able to say much than what other people have been saying, except that he's a father, he's a disciplinary, and he takes perfection as the most important thing. So that's why I am who I am today, and that is why I see him as an icon. Thank you very much.
Orúkọ mi ní Alhaji Samsudeen Ajagungbadé Ọ̀pẹ̀tẹ̀kẹ́. Alesh Onílẹ̀gbálẹ̀ ó jẹ́ èèyàn kan pàtàkì tí ó nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ̀rọ tó yẹ kó máa ń bá ṣe Afẹ́nifẹ́re ni. Tí Alesh tó bá sọ fún ẹ pé òun ń bọ̀ nìyẹn, tó bá lẹ́nu òun ní bẹ́ẹ̀ ṣe, kò ní bẹ́ẹ̀ ṣe ni, kò sí nǹkan tó lè ní. Ẹni tó máa ń jẹ́ kí tìkú tó bá ní ìtẹ́lọ́rùn ni kò lójú kòkòrò. Ó dẹ̀ jẹ́ ọmọlúwàbí, Ọlọ́run ní bọ́mọlúwàbí ẹ̀jẹ̀ ọpẹ́ tèmi ní fún.
Pẹ̀lú mi ń sìn as far back as 1980, 70 títí wọ 80. Nígbà yẹn ó máa sá wá sílé ọ̀dọ̀ mi. Ọlọ́run kò forí jì dáàdì mi, dáàdì ẹ̀ yẹ kí ní onílẹ̀ gbalẹ̀. Kí ló lọ ṣe níbẹ̀ yẹn? Nǹkan nǹkan. Ó tún máa sá lọ, wọ́n máa mú lọ́lé, ó tún máa sá wá. Nígbà tó yá, bàbá kúkú wá mú lọ́rùn ọwọ́, ó mú wá sọ́dọ̀ mi pé wá. Mo lè títí títí kò kúrò lọ́dọ̀ ẹ̀. Àmọ́ nísìnyí, ó dẹ̀ kù sí ẹ lọ́wọ́ tó Olúwa Elédùmarè kò sọ mí lẹ́nu lórí ẹ̀. Alesh náà rí lẹ́nu ló dẹni iyì ẹni ẹ̀yẹ yìí. Gbogbo ìgbà yẹn, àwọn náà máa ń lọ gbé pépà sí ẹnu ọ̀nà fún Wàsíù Àyìndé. Tí Alhaji Wàsíù bá ń bọ̀ tó bá wáyàwó ẹ̀ wá ń gbà yẹn, Alhaji ní fọ́sàwà ẹ̀tàn. Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Alesh náà rí lọ́jọ́ èní yìí o. Olúwa Elédùmarè, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀. Lẹ́yìn Ọlọ́run ní fèyí ṣàṣemọ́. Lẹ́yìn eléyìí, oore oríṣiríṣi. Torí látijọ́ tèmi náà ti délé ayé mi, lọ́lọ́run ti ń ṣe àánú nínú ọ̀rọ̀ mi. Tó àánú yẹn, kò dẹ̀ sẹ́ni tó gbénú ilé yẹn ní nọ́mbà 40 ọdún Ifá tí ò ṣoríire ní. Àfẹni tí ò bá láníyàn tó dáa. Bẹ́ẹ̀ mi kan ṣe dàgbà yìí náà, mo yìí ń gbọ́rẹ́ yẹn lọ títí ni. Tó ọ̀rẹ́ yẹn á bá gbogbo yín kalẹ̀ Alesh. Wọn ò ní fẹ́ lè dágbére fáyé, wọn ò ní sìnkú ẹ̀. O ò ní wá kábàámọ̀ pé mo ṣe sọjọ́ bí. Ẹ̀yin tẹ wá síbi bí lọ́tùn lósì, Ọlọ́run aṣọ oníkálukú délé o. Ire ire báyìí báyìí la máa máa bára wa ṣe. Èyí tó kù kọ́dún parí, ọdún yóò ní dí wa mẹ́rù lọ o. Ẹ ṣé gan, thank you. Wọ́n lọ sílé kéwú lábẹ́ wọn. Pẹ̀lú àṣẹ Olúwa ẹlẹ́dìí náà wà ní àwọn tó tọ́ tó wò tó fi dàgbà báyìí, kò ní kú mọ́ yín lójú. Òun ló jókòó sókè yẹn. Ó ti bọ́ síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ó gbé wa láńdíkàpù ni.
Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó ṣe àlékún rẹ̀ fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn ẹni Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ làwa dún bí. A kí ẹni Ọlọ́run bá kí àfi ká kí, ẹni Ọlọ́run bá pọ́n àfi ká pọ́n, ẹni Ọlọ́run bá gbé sókè àfi ká pè é. Ọ̀gá wa wáṣẹ̀ akí torí Ọlọ́run ní wa atakum min kulli ma sa'altum, gbogbo bí ṣe rí Ọlọ́run ní òun ló ń ṣe bẹ́ẹ̀. Wa atakum min kulli ma
Ma sa'altumuhu.
Ọ̀gá wa Wàsíù, níjọ́ tí ẹ̀ ń bọ̀ wá sáyé, Ọlọ́run ní tó bá ṣe wípé wọ́n wá pè ń jókòó pé báwo ni kí n ṣe ṣe yín, báwo ni kẹ́ ẹ ṣe níyì tó, báwo ni kẹ́ ẹ ṣe ga tó, báwo ni kẹ́ ẹ ṣe gbajúmọ̀ tó, ó dàbí pé ẹ ní ríkà tó báyìí. Ọlọ́run wá ní Wàsíù, wa atakum min kulli ma Gbogbo tó tọrọ ni mo ṣe fún ẹ.
Ma sa'altumuhu.
Gbogbo tẹlomi ń sóògùn sí, tẹlomi ń wá lọ́nà tí ò rí, Ọlọ́run ní ló ń ṣe min kulli ma
Ma sa'altumuhu.
Wọ́n bá yẹ pé tí orin ni ọmọ akọ, ọtún gbajúmọ̀, ó tún ta, ọtún ṣe é rí. Kí ẹ wá dàgbà tán bá béèrè ọjọ́ orí rẹ̀ báyìí ní tìtàn bá sọ, ẹ lòun náà ló tún wá dúró dáa báyìí.
Wa in ta'uddu ni'mata Allahi la tuhsuha.
Bí ẹlòmíín bá wá ṣe bẹ́ẹ̀ tó mo rí kọ, tó tún gbajúmọ̀, tó tún lówó, tó ṣe gbogbo ẹ̀, kò wá ní bímọ. Gbogbo ó fẹ́ má sí nǹkan tí ẹ ní. Ọlọ́run ní tẹ́ bá ní kẹ́ka, ẹ náà ò lè kà. Ìnàlẹ́
Insana lazalumun kaffar.
Wọ́n ní wáyé táwọn èèyàn bá mọ ọpẹ́ ní irú yín gan-an, ojoojúmọ́ lẹ́ẹ̀ máa pèdè ọpẹ́ pé wọ́n bá ń dúpẹ́, ẹ̀ wà jó, ẹ̀ wà dunnú, ẹ̀ wà ṣe gbogbo ẹ̀.
Alhamdulillah.
Ọ̀gá wa sí wàá báyìí dúpẹ́, alhamdulillahi ta'ala.
Alhamdulillahi ta'ala.
Shukra lillahi ta'ala.
Alhamdulillahi ta'ala.
Olúwa ó máa ṣe Olúwa o.
Alhamdulillahi ta'ala.
Torí àsìkò àwọn èèyàn pàtàkì pàtàkì àwa kí ẹ̀yin náà, bàbá káká, àwọn bàbá ògògó, àwọn bàbá abilale àti gbogbo àwọn Ajagungbadé gbogbo yín bẹ́ẹ̀ bí.
Ajagungbadé Shamsuddin. Baálẹ̀ Ìbẹ̀jú Lẹ́kí.
Bá a ṣe sọ tí ọ̀gá wa Abdulwasi, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe fẹ́ nìkọ̀ọ̀kan yín. Ẹni tọ́lọ́run bá gbàdúrà òní wá síbi ẹ wo tẹ́ ń dánwò ni. Ọlọ́run ló ní ẹ máa rí dánwò. Bí Ọlọ́run bá ní ẹ máa rí dánwò, dáadáa ṣòro ṣe, owó ṣòro ní, gbajúmọ̀ ṣòro ní, Ọlọ́run ní jẹ́ wálẹ̀ o. La ilaha illallah. Ẹ ní ṣókí torí àwọn táwọn abínú ò ráyè, àwọn náà ò ráyè.
Ridwanullah.
Ridwanullah onílẹ̀ gbalẹ̀. Ara pé abọ́ náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Afa Abdulwasi, wọ́n ní ẹni tó bá bọ́ lórí rẹ̀ tó bá bá rìn, oní ó ṣe kí ni? Oní ó ṣe.
Yas'ad.
Wa idha sakhara unasu unasa. Bọ́lá ń bá ti tẹ àwọn kan lórí bá pé ẹ máa bọ́ lórí rẹ̀ ṣe, eléyìí ń rẹ̀ nìkan, ó ń ga, ẹ máa tẹ̀lé, ẹ máa nífẹ̀ẹ́, ẹ̀yin náà yóò sì máa da fẹ́yìn náà. Ẹ rí bó ṣe wá rí báyìí gbẹ̀yàn bá olórí rẹ̀ tó, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Onílẹ̀gbálẹ̀ kéèyàn wá wá sí ayé, ayé pàápàá jùlọ ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ yìí tí dánfó tí ń pààyàn lójoojúmọ́, ọ̀kadà ń pààyàn, àwa gan à ń para wa. Yóò ní mo jókòó síwájú mọ́sáàsì níta, àwọn èèyàn wà lọ́dọ̀ mi, lábá gbọ́ gbogbogbò mo bá họ, wọ́n ní ẹ̀yin náà ìmáàmù ní ológun ayẹta ní oṣù lógun ayẹta.
Allah.
Kí ẹ wá lo 51 kan ni, ẹ wo iye ọjọ́ tó wà ń bẹ̀, ẹ wo iye ọ̀sẹ̀ tó wà ń bẹ̀, ẹsẹ̀ sì wà ń bẹ̀, ojú wà ń bẹ̀, apá wà ń bẹ̀, kò sí kankan tó tì lọ, àmọ́ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
51 lọ wá ṣe gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà ti ṣèyàn kọjá ti Ṣe mí kọjá, Ọlọ́run jẹ́ kí wọn náà eléyìí kọ́ ṣe gbẹ̀yìn o.
Àmín.
Ṣé 51 ó wá ṣe 61?
Àmín.
Ó wá ṣe 71?
Àmín.
Ó wá ṣe 81?
Àmín.
Ó wá ṣe 91?
Àmín.
Yóò tó lé ní 100 náà.
Àmín.
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run Fátíhà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Orúkọ Ọlọ́run yìí kí fèrè tó máa wá lọ sí ẹ adúpẹ́ lọ́ọ̀gá wá sí púpọ̀ torí ẹlòmíì ní ìgbéraga, ẹlòmíì tọ́lọ́run bá ti pọn kò ní tẹrí ba fọlọ́mọ. Ẹ wá dúró, à ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ lọ jókòó ni torí pé àwa ń ka ayé ẹ wá dúró ẹ ní tí láíláí, ẹ ní tí láíláí.
Alhaji Ọláìwájú Alfulani.
Torí náà ọba yín dúpẹ́.
Wọ́n fún àwọn bàbá àgbà lówó àdúrà. Alhamdulillahi ta'ala. Owó àdúrà náà ni wọ́n ná yìí. Alhamdulillahi ta'ala. Àṣẹ àbúrò àti ìsìnkú lóko. Láhi ta'ala. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Owó àdúrà náà ni wọ́n sọ yìí. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala. Alhamdulillahi ta'ala.
Sókú lọ bòógé bọ́lá máa ń pààyàn lé ká má sọ dábùkù àti bẹ̀rẹ̀ ni a ti ṣe bísímìlá bó tẹ́ bá ṣe bí Ọlọ́run máa pín yín o. Ọ̀gá wa sí Ọlọ́run ní káyìn lábùkù ẹ̀ sì wí láti jẹ́ tí pa bọ̀ ẹ̀ ní sí o lókè lókè òkè lókè lókè lẹ́ẹ̀ ó máa lọ o.
Òkè lókè ló máa lọ. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run kó fún àlùbáríkà sí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àárín kankan nu wa láṣẹ Ọlọ́run. Alhamdulilayi rabbil alamin, ẹ ṣé gan ni, thank you very much. Gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀lẹ́ ní alẹ́ ìṣòwò méjì ló máa sọ fún mi. Ṣọlọ́ lè ní ẹni. Àmì ọ̀là ṣèbí birthday ló gbé fún mi kí mo tún wá bá ń bì. Mo la tún wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.